Arrested, and that is why you arrested him.
Ẹ má wà surprise o tí Kudi bá wà nísàlẹ̀ ọ̀rọ̀ yìí, that stupid olóṣó.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, mo mọ ibi tí mò ń lọ.
Kudi wà nínú ìsàlẹ̀ ọ̀rọ̀ yìí. Kudi ò ní jèrè àwọn ọmọ ẹ̀.
Oh, àwọn ẹ bá ṣe ń gbọ́rọ̀ yìí, èmi ò fẹ́ ká gbé bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, èmi ṣẹ̀ṣẹ̀ wọlé ni o. Mo tẹ̀rọ bí wọ́n sọ pé wọ́n ti arrest host àti dúkìá ni. Mi ò mọ̀. Èmi fẹ́ wá jó nìyẹn wípé ah, wọ́n ti bá mi máwọn ọ̀tá mi nìyẹn.
Mr.
Mi mọ̀ pé mi ò tiẹ̀ mọ tí kí ló wá kọ́ wá pa.
Sidi.
Mr. Cindy, ẹ dúró.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ dúró.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí Sátẹ́mì parí ọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Mo fẹ́ ká understand reason why we are speaking out here. We are not speaking out because we are scared of anybody, pé anybody fẹ́ ṣe nǹkan kan fún ọmọ òun. And I don't want us to put emotions to anything we are doing or we are saying. She understand? And for anybody that feels like ó yẹ ká ti máa speak out tipẹ́. Hi, Temitope, I choose my battle. I speak when I feel it's time for me to speak. I don't just talk. Huh? Spending, kò sí nǹkan, kò sí connection kankan ta ní pẹ̀lú spending. Ẹ ká má fi sọ̀rọ̀ fáwọn ọmọ yẹn, wọn náà family wọn. It's not about those boys. It's about pointing out what is bad, which is what this platform stands for. We should not miss it. We should not miss it. And I'm sorry I'm going to say this. Ah, I don't know if I should say it. Oh, God.
Ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́.
But wọn tèmi ní gbójú. Kí n ṣọ́? Kí n ṣọ́?
Sátẹ́mì, ẹ̀ṣọ́ sẹ́. Ah.
Ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́, ẹ̀mí mímọ́, Sátẹ́mì lẹ́yìn.
Okay. So I'm sorry if I'm going to say this. I want to clear one thing to everybody today. And it's about Damola. To everybody who have been saying, ó ní kó má sọ̀rọ̀ nípa Damola, ó ní kó má sọ̀rọ̀ nípa Damola. My reason I'm saying it now, for you to know that I'm not daft and I'm not a fool. If there's anybody tó kọ́kọ́ fa Damola mọ́ra àwọn boys yìí, it should be me. With evidence, Damola told somebody that Temi's platform láti rán òun láti lọ ṣe nǹkan tóun ṣe fún Yomi. Ṣé ń gbọ́ mi o? That Temi's platform náà ti rán òun níṣẹ́. Tẹ bá anybody, mo máa ń sọ fún yín, kẹ tó lọ sọ anything nípa mi lẹ́yìn àbí kẹ tó feel pé mo ṣe nǹkan kan tí ò dáa, ẹ ṣáà máa wo ìgbájú tọ́lọ́run fẹ́ fún yín kẹ tó rí mi bí èèyàn bẹ́ẹ̀ o. Because if I don't want to expose some things and I'm keeping them and I'm trying to just say, okay, ẹ jẹ́ ká máa ká package kìíní, mi ò ṣe ọ̀dẹ̀. And if you all remember, nígbà tèmi àti King White ní problem, he said this thing tí mo wò pé àràbù ni, ń pé ìtorí ẹ̀ làwọn ṣe wá gba owó lọ́ọ̀yà lọ́wọ́ tèmi because èmi ni mo rán. So reason why I don't want to say this out is just not to discourage people from supporting Damola. So I'm not fool. Gbogbo ẹ̀yin tẹ́ bá rò pé ẹ oníkan má sọ̀rọ̀ nípa Damola, oníkan má mi ò, ìtorí love tí mo sì ní, ìfẹ́ abiyamọ tó sì wà lójú mi ni mi ṣe sọ ọ̀rọ̀ yìí, so that àwọn tó bá fẹ́ support ẹ̀, wọn ò ní sọ pé àwọn ò support ẹ̀ mọ́. Kò ń ṣe pé wọ́n wí pé wọ́n sọ pé ó wà on record, unknowingly to him too. And when I got that information, I feel so bad. Number one, I feel bad because that thing has been causing some hatred between us and Mommy Mohbad. Because àwọn náà máa ma wò pé why ta máa ní kó ṣerú nǹkan báyìí, because Àdúrà is involved. Wọ́n jẹ́ ní bí etí ò bá gbọ́yìngì, inú ò lè bàjẹ́, báwo lọ́yìn máa ń pòwe yẹn. Because tí n bá ń sọ fẹ́yìn èèyàn pé mi ì fẹ́ sọ̀rọ̀, Ẹ má rò pé dídìrín ni mí o. Ọjọ́ orí kọ́ lọ́gbọ́n o. Ọjọ́ orí kọ́ lọ́gbọ́n. I can be this small. I know when to talk. I know when to be quiet. I know when to, as in. Ṣé you understand? So, and àwọn èèyàn jẹ́ ìgbà tó ń sọ, mo ní yes, people reached out to me. They can support Damola. They can do gbogbo àwọn tó reach out sí mi. Kí ni mo sọ? Mo ní ẹ lọ báyàn báyìí, ẹ lọ support ẹ as abiamọ. Because I still have that thing tó ń pè ní feelings not to hurt or kí n wò pé tòró ṣerú nǹkan báyìí, then I want to pay back. Gbogbo àwọn tó ń reach out sí mi ni mo sọ fún wọn pé please help him. I'm in support. I don't just want to talk about it. Reason being that I don't want it to look like wọ́n ṣe sọ last time. Ní pé ẹ̀rọ àwọn tèmi, wọ́n ti ń bẹ̀rù, wọ́n ti ń sá kiri, àwọn ló ránṣẹ́, àwọn ló ṣe. That is the reason why I refuse to talk about it. When I got that information, I called my moderators and I let them know pé mo gbọ́ nǹkan báyìí. Pẹ̀lú ẹ̀rí ni o. Ó dùn mí, but ṣe pé Dàmọ́lá ti apologize long time ago. Ó ti bẹ̀ mí. In fact, our last chat was him telling me pé òun nídìí iṣẹ́, kí n bóun wáṣẹ́. Mo jẹ́ sọ fún pé I don't think I have anyone in Nigeria for now tí mo lè connect ẹ̀ with, because everybody, I was just being careful. Pé but kó má worry, màá máa look out for it. And I was even telling him pé àmì tí ẹ ti fún ẹ ní nǹkan wedding and all that. You got married, I will send something to my wife and all of that. So for you all to know that mi ò bá Dàmọ́lá jà. But that statement made me to feel like I don't want it on this platform so that it will look like, yes, platform yìí ló ti ń guide ẹ̀ or ló ti ń lò against Àdúrà. If I will be getting a message of ẹ̀ṣẹ̀ wo làdúrà ṣe Tèmi àti Tèmi's platform tó fi ṣerú nǹkan báyìí fún, ọ̀rọ̀ yẹn le. And that was the reason why I was against that voice note that came out too from his mom that said ìyá àdúrà wà ní wọ́n sùn, àdúrà wà ní wọ́n sùn. Those two statements, èmi ò like it. In fact, wáyé pé voice note yẹn kọ́kọ́ dọ́wọ́ mi, màá cut it out, màá post other ones, because àwọn people yìí kọ́ ló rán Dàmọ́lá níṣẹ́ tó lọ ṣe. Mo jẹ́ rántí pé even tó bá máa connect ẹ̀, tẹ bá rántí, I think I was not even here. I think some people were saying it happens on the platform. Bóyá náwọn láti ń ṣe show àbí nǹkan tó wá sọ pé a owó kìíní kan pa báwọn èèyàn ṣe máa lọ bá wọn nìyẹn, tó máa lọ gbá wọn sìn, wọ́n ti ń fowó lọ àwọn èèyàn wípé kán mówó wá ẹ pé tó bá lè sọ nǹkan fáwọn, àwọn máa fún wọn lówó, pé bóyá nǹkan tí ọmọ yẹn gbọ́ nìyẹn. But
No, it's just like a joke that day o. Ṣebí gbogbo wa náà la wà ń bíbà yìí tá à ń ṣeré.
kò jọ that But ṣé wọ́n á sọ pé kó lọ ra fóònù àdúrà?
Kò sẹ́ni tó ránṣẹ́ o, kò sẹ́ni tó ti rán ní irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn rárá rárá rárá.
So for everybody.
Because I remember that day, I remember that day very well. It was just joke.
Ó ti tó.
Bá a ṣe máa ń ṣeré ń bíbà yìí táwọn Mr. Dawa ní à àtẹ kì í pín owó lórí platform yìí, tó bá jọ́dọ̀ àwọn jòsí ni àwọn máa àwọn ń lọ o, àwọn máa sọ fún wọn pé àwọn ní evidence. It was just jokes.
So, Sister Olade knows my stand on Damola.
Nothing serious.
I was never against him, even with all of this. But kẹ bá rò pé bóyá ẹ̀yin ẹ ẹ I just decided to say it today because I can still feel like, oh, now ó ti wá dọ̀rọ̀ spending, wọ́n ti ń sọ̀rọ̀ ẹ ṣèbí wọ́n ti ní kán pariwo Yomi síta tipẹ́, Yomi ò sọ wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yomi. I have my reason tí mi ò fi dá sọ̀rọ̀ Damola, and that is the reason. So that it won't look like they are celebrating again. And that's the reason why tá a ṣe give any update gan nípa Damola lórí platform yìí. It's not as if there's no updates, but I decided to stay off totally. Ká nígbà tí mi ò tí ì gbọ́, Àràbù ni mo kọ́kọ́ pè pé white rà fún mi níjọ́ tó ń sọ.
Pé ṣe borí platform yẹn náà lọ ti ránṣẹ́ kó lọ ra fún un. Not until tí evidence ẹ̀ dé ọwọ́ mi tí mo fi ti ara mi gbọ́ that Damola actually said that. So tí bá choose battle mi lórí platform yìí, I have my reason. Mo lè jọmọ kékeré o. Iná orí mi ṣiṣẹ́ bàjẹ́, mi ò kú lọ́pọlọ. So when I say I don't want it, that is my reason. For everybody that feels like mo ti ṣẹ̀ wọ́n lórí I don't want it or torí reason. Now you tell me if my reason was good or was not good. And I used to say, wọ́n fún mọ́ mi.
I understand you very well, so I don't have any issues with it.
Yeah, I'm sure I know you do. I know you. So for sometimes when I say mi ò sọ̀rọ̀, but mi ò fẹ́ nǹkan yìí, mo máa ń sọ every time ni mo máa ń sọ. There's a reason for it. Mi ò ń ṣọ̀dájú abiyamọ, mi ò jẹ́ kú lórí. And you all know when it comes to people, òun ló bá gbogbo wa náà débi báyìí. Àmọ́ mọ́ mi rí náà. Àmọ́ mọ́ mi rí. But we all showed love. Pé ẹ má parọ́ mọ́ aláìṣẹ̀. So àwa tá a bá tún wá jáde yẹn pé kọ́ má parọ́ mọ́ aláìṣẹ̀, káláìṣẹ̀ tún wá máa parọ́ mọ́ wa. No be juju be that. Azal now. Go wrong now. Mi ní fẹ́ lọ deep down jù. But mo kàn ní láti clear ọ̀rọ̀ yẹn lénìí. Fún gbogbo ẹni tó fi pé ẹ wọn ò tètè sọ̀rọ̀ síta, ó ṣe wá jẹ́sìn lọ́n ṣe wá ń sọ̀rọ̀ àti ní kán call Yomi out ti pẹ́ kìíní kan. Spending, I no know spending for anything. They arrest spending, e no concern us. They no arrest spending, e no concern us. We are only speaking out for what is wrong. Tá a bá jẹ́ pé bá ṣe ṣe bó ṣe ṣẹlẹ̀ yìí, bá ṣe bẹ̀rẹ̀ yìí náà la ṣe sọ̀rọ̀ nípa ti Dàmọ́lá. I will still get that kìíní of ẹ̀ṣẹ̀ báwọn náà lọ́tún náà tún ti ń sáré kiri lórí ọ̀rọ̀ Dàmọ́lá yìí. Nǹkan tí mo ṣe set myself, mo ṣe kí ẹsẹ̀ mi sẹ́yìn nìyẹn. Because I don't expect such from him. He don't lie on people. Ó ti ṣe nǹkan, ó ti ṣe mistake, ó ti ṣe mistake. Má máa wá ẹni kúnra káàkiri. So do we now see that somehow, somehow it's even right for Mommy Mohbad to be angry with us? Because nǹkan tó ń fetí gbọ́ ni, kò ṣe pé wọ́n sọ pé wọ́n wí pé. Azabiamọ, wọ́n máa máa wò pé ah, kí ló dé ta máa rán kó lọ ṣerú nǹkan báyẹn. Àwọn náà láì béèrè lọ́wọ́ wa, láì tiẹ̀ wò pé ah, tó lè jẹ́ pé rọ́ wà nù kínní yìí, tó lè jẹ́ pé òótọ́ kan wà nù ẹ̀rìn. Àwọn náà ń bínú. Àwa náà ń wò pé ah, ẹ lè máa bọ́ ta.
I had to apologize to her last week.
Yeah, ṣẹ́rí now, yeah, wọ́n pe sí Ọmọládé now.
I had to apologize to her. Mo ní láti ṣàlàyé fún wọn pé kò rí bẹ́ẹ̀ at all, at all, at all.
Yeah, ẹ àwọn gbọ́, wọ́n ka sára, wọ́n fi ń hùwà gbà. Ọmọ yìí ló fẹnu ara ẹ̀ sọ́ta gbọ́ yìí, kò ń ṣe pé wọ́n sọ fáwọn pé òun ló fẹnu ara ẹ̀
Ọjọ́ yẹn gan lèmi gan ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹnu ẹ̀ ló ti bọ́ síta pé ah ah.
ẹnu ẹ̀ ló.
So there is a recording for it. I didn't know because ìgbà tẹ́mi gbọ́, èmi rò pé bóyá wọ́n fi ń parọ́ mọ́ àbí it's one of ẹ mọ̀.
A ti ní kó bọ́ta ti pẹ́.
But níbo lọ̀rọ̀ tí ń bọ̀?
A tún sọ fún bọ́ síta, ṣe disclaimer, ṣe léyìí, ṣe ó náà ó lóun ti ṣe fídíò. Ó tún ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ fáwa, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ fáwọn King White.
Tó ń sọ fáwọn King White.
Ó ń sọ fáwa pé òun ò mẹ̀ṣẹ̀ tí Wùmí ṣe King White o, wọn ò fẹ́ gbà kóun post disclaimer o, wọ́n sọ fóun pé òun ò gbọdọ̀ post ẹ o. Ó ń lọ sọ fún King White pé ẹ àwa làwa ṣì ń ṣe, like, who does that? So èèyàn yẹn ni màá wá tún gbé gbá, màá tún wá tí wọ́n ṣe apologize mọ́ mi Mohbad, mi á tún wá gbé gbá yẹn, màá tún wá máa lùlù nípò yá o Dàmọ́lá o, ó yẹ bẹ̀rẹ̀ sí ní fàájà, ẹ máa bá no ẹjọ́ o. Tó bá lọ dárúkọ, Tèmi ló máa ń dárúkọ. Tèmi ni the only thing tọkọ̀ máa fi sí tó bá fẹ́ extend ẹ̀ ní platform. Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe Tèmi àti àwọn tó wà ní platform ẹ̀? Pé Tèmi ló kọ́kọ́ wá kó tó dá àwọn tó wà ní platform ẹ̀. Tó fi ní kí Dàmọ́lá ṣerú nǹkan báyẹn fàdúrà. Ọ̀rọ̀ yẹn ó gbẹ ẹni abiyamọ would do the same. Ẹbí gan bá kọ́kọ́ gbọ́rú nǹkan báyẹn wípé èèyàn kan ní kan ṣerú ẹ̀ fọmọ mi, inú á bí mi.
Yẹ káwọn wá béèrè lọ́wọ́ àwa.
Ẹ̀kan á béèrè.
Táwa pẹ̀lú ìhà táwa kọ sí àwọn àti ọmọ wọn, ó yẹ kán béèrè.
Tó yìí wàá má wàá pẹ́ tó yìí la fi máa yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe. In fact, arrest àdúrà alákọ̀ọ́kọ́ yẹn gan kò ní ṣẹlẹ̀, Sister Temi.
Yes now.
Kò ní ṣẹlẹ̀. And ní débi tá a dé yìí, ṣe rí nǹkan tó dùn mí nínú gbogbo ọ̀rọ̀ yẹn ni wípé nǹkan tó dùn mí, at the end of the day, we all need to learn from this.
Wá lórí lọ sọ ọ̀rọ̀ ọ̀tọ̀ wọn náà wọ́n sọ̀rọ̀ tó bá wà níta.
Yeah, sometimes you just have to let some things go, because káláwọn ti yànnàná ọ̀rọ̀ yẹn látìgbà yẹn, tó bá dẹ̀ jẹ́ pé àtìgbà yẹn láti sort ọ̀rọ̀ ó ṣe àtìgbà yẹn láti sort ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò ní débi tó dé yìí. Yomi will not have any kini over that 3 second, gbogbo 3 second nonsense yẹn, gbogbo ẹ̀ ló ti máa wà sorted out, because àdúrà àti jáde, á ti sọ̀rọ̀, ó máa dúró sẹ́gbẹ̀ẹ́ Dàmọ́lá báyìí ni. Dàmọ́lá jókòó, àdúrà jókòó, kí n gbọ́ gbogbo àwọn tó wà involved ló máa jókòó tí wọ́n máa sọ nǹkan tó ní kálukú mọ̀ nípa 3 seconds video. A dẹ̀ ní ráwọn wèrè kan tó máa máa lo 3 seconds video as if there is something there, there is something someone is hiding. I understand nǹkan tí mo ń try láti sọ. Ká ní pé àtìgbà yẹn láti yanjú ọ̀rọ̀ yìí, àní débi tá a délé ni.
Àti nǹkan tó ṣẹlẹ̀ yóò bá ṣẹlẹ̀, ṣá máa gbọ́ ni. Gbọ́ ni. Àní gbọ́ náà. Àwa dẹ̀ tún ti bọ́ síta, a máa ṣe advocacy. Advocacy, ah, wọ́n fẹ́ lọ gba Dàmọ́lá lẹ̀ ni.
So sometimes we just have to, ẹ jẹ́ ká máa learn láti not just ká kàn gbọ́rọ̀ ká dẹ̀ fi hùwà. Tí ẹni yẹn ò bá kí ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn sí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá gbọ́ nǹkan, give that person a benefit of doubt. Béèrè ọ̀rọ̀. Just be sure of what is going on before you actually judge the person, because ká ní wọ́n ti béèrè ni ọ̀rọ̀ tó easy tí by the time tẹ́ fi máa pèèyàn méjì mẹ́ta lórí platform, ọjọ́ tí wọ́n ṣàbá mi sọ̀rọ̀, ẹni yẹn kọ́ ni pé, "Ah sis, nǹkan báyìí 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 báyìí," like o tiẹ̀ need láti sọ pé ah ni mo ní, "Where is that coming from? Kò rí bẹ́ẹ̀ o," and I apologize to her.
They call about two people tí mo ti ń kọ́ lọ́wọ́ pé so that it won't look like ṣé mo èmi mo lọ̀rọ̀ kó bá dàbí wọ́n fẹ́ kí Tèmi clear àdúrà lọ́kì pé èèyàn yìí náà ṣèbí síta Tèmi ní kọ́ lọ́lọ́rọ̀, ó yá, ẹ̀yin náà ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí.
Yeah.
And that was, they also said that ẹ má bínú, it's not what you think and everything like that. Okay, now I got this information now, and the reason why I decided to speak up now, because I was told again pé wọ́n fẹ́ gbé àdúrà náà. Reason, I don't know. And that is why I'm speaking up. I'm not speaking up because I feel that
So Adura handlers, I hope you can hear o. We are saying it now. What they are planning to also arrest Adura. So whatever it is you want to do, or you want to do for Adura, or you whatever, take care àárín ibẹ̀ yẹn.
So thank you and God ẹ jẹ́ n sọ
It's not something that we can keep to ourselves.
Ọ̀ṣíndì inú mi ti fi
So ṣe rí nìyẹn.
Ọ̀ṣíndì ló ní ẹ̀ṣọ́ ẹ̀ṣọ́. So thank you, everybody. So I hope I've cleared that part now. And you all know reason why I said no to Damola's advocate on this platform. Come out to the pay kìíní kan, but that does not stop me from saying, oya, ẹ lọ bá lágbájá, ẹ lọ ràn lọ́wọ́, ẹ lọ ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe fún, which is what I feel Yomi was gonna pick up Adura when yeah, that same day, yeah. Where Ìyá Mohbad was saying, so Dynamo náà lọ sí court, ó máa gbé pẹ̀lú àdúrà. So they are still looking, they are still doing that, they are still running around, and that is what we are trying to work on. While we are here, we are watching. Bí ó bá yẹ pé gbogbo one justice tó ti ṣẹlẹ̀ lọ́dún tó ṣẹlẹ̀ lọ́wọ́.
We are here.
Ẹ má fi gbóná pé ẹ fẹ́ stop, ẹ fẹ́ stop ẹ. Èmi máa ń believe pé ẹ bá máa wọlẹ̀kùn tó bá ti nǹkan kan ló máa lead wá sí justice. Gbogbo tá à ń ṣe, ọjọ́ kan ọjọ́ kan, nǹkan kan á kọ̀ ṣẹlẹ̀, gbogbo àjẹṣe kí ni Á jẹ́ ẹ mo understand now, so ẹ má fò gbẹ̀sẹ̀ má fọ̀. Gbẹ̀sẹ̀ má fọ̀, ẹ ti gbọ́. Okay, Ọládífà is out. Ó yá, ẹ jẹ́ ká lọ gbọ́.
Àrífà.
Yeah.
Ẹ jọ̀ọ́.
Olóṣì.